Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogatory comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bá mi mo nǹkan tí mo ní mo ní mi ní.
No, ẹ bá má sọ rárá ni nà àwọn èèyàn nǹkan tó bíyàn ó sì lèmi gan.
Mọ̀ ṣe rí àwọn tí wọ́n gba owó.
Báwo ló ṣe máa gbowó bẹ́ẹ̀ yẹn tẹ ní kéèyàn máa sọ?
Àti kọfí, àti kọfí, àti kọfí.
Báwo lẹ ṣe wọ́n máa sọ̀rọ̀ ẹ máa ní "Ah, Nàìjíríà ò lè dá bá ṣe ṣá àwa náà ní wọ́n tá bá tún ṣe ń bì kan tún máa bàjẹ́ bì kan."
Àwọn tí wọ́n Tí wọ́n bọ́ bàbá Mohbad ńkọ́, kí ni ká ṣe fáwọn yẹn?
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán, Madam Kofi. Mummy mi, sister mi, Madam Kofi, I love you very very much, so much. But mo fẹ́ ẹ má bínú, mo gbọ̀rọ̀ mọ́ yín lẹ́nu o, but kí àwọn èèyàn tó fẹ́ lójú fún yín, màá dá dúró fún yín. Nítorí pé kí ni, tí ẹ bá sọ̀rọ̀ báyìí, that means ẹ ń fún àwọn èèyàn ní other chances tó jẹ́
Èmi náà lọ gbowó nìyẹn. Tèmi náà bá lọ gbowó, ẹ máa kàn mí.
Ẹni sùúrù, ẹni tó láti gbéra dìde láti lè máa lo avenue tí ẹni yìí lò, kó tún máa fi pe àwọn ẹlòmíì wọlé, kó máa gba owó, kó máa fi ṣe àwọn màdàrú báyìí.
Gbà mo gbowó lọ́wọ́ Kàrímọ́.
So èmi ò sọ pé ẹ right pẹ̀lú opinion yín o, but èmi máa sọ pé ihun tí ò dáa kò dáa. Opinion yín ni ò, but nítorí pé mo love yín, kó má twist ẹ̀ mọ́ yín lọ́wọ́, kó dẹ̀ má sọ ọ́ di nǹkan mi, because everybody ló ń gbọ́ yín. So káwọn àti justice máa wọ pé wẹ́ ọkùn ti sọ báyìí pé ẹlòmíì lè fún wọn lówó, so ó máa gbéra láti another platform láti tún lọ.
Èmi náà lọ gbowó nìyẹn. Tẹ bá ti ní nǹkan tí kò rẹ̀ sí ṣe, èmi náà lọ́wọ́ ẹ. Ẹni bá fẹ́ fẹ́ mi náà lówó, màá gbà á, màá gbà á gbà yẹn. Adá ò bá fẹ́ fún mi lówó, Adá ò bá fẹ́ fún mi lówó, màá gbà lọ́wọ́ Adá ń gbà yẹn.
Ẹ̀hẹ́n, iṣẹ́ wo ló ń owó báyìí? So ẹ má jẹ́ ká wà ní advocate of preaching this kind of this ma.
Báwo la fẹ́ túlù ṣe?
I love you so much, Mami Kofi.
Ẹnìkan ti bọ àbófin lọ.
Please let nǹkan ò dáa. Ẹ jẹ́ kí ṣáde, we all love Goreti, we all love so many people doing justice for Mohbad, but when they did wrong thing, let us come out and tell them this is wrong.
Abi, Abi, hold on.
So that ọ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́ next time. Ẹ jọ̀ọ́.
Wo máa gbọ́, nígbà mo gbowó lọ́wọ́ Kàrímọ́ ń bì báyìí, wọ́n fẹ́ kàn mí bí ẹni kan Jésù tó tẹ̀ tún jẹ́ Kàrímọ́.
I love Goreti as well, but nǹkan tí ò bá da, so that tí a bá tètè correct wọn, tí irú mi bá fẹ́ question ara wọn.
Àfìgbà tí mo dáwọ́ yẹn padà, ẹ wá nu ẹ̀ tó wá ṣẹlẹ̀ sí Gùrẹ́sì, ẹ̀yin wá ní pé ẹni tó bá gbọ́ owó tó sì dúró.
Ẹ kẹ́nu mi tún gbéra dìde, kó tún lọ orúkọ tí pẹ́ẹ́sì lò, kó tún jáde, kó tún máa fáwọn èèyàn lówó, kó máa fi gbẹ̀gbà information.
Ah, Kí ni Àyànfẹ́ ṣó ń bú bàbá tẹ́lẹ̀? Ṣé àyànfẹ́ ń bú bàbá tẹ́lẹ̀? Níjọ́ tó ti ń gbowó kọ́ ló ti bẹ̀rẹ̀ sí ní bú bàbá, ló ti ń lérí sí bàbá.
Ẹ ṣé o, nǹkan tẹ́mi fẹ́ sọ ni I love you, Sister Coffee, please, I beg you, just
Ẹ má sọ̀rọ̀ yẹn o, mi ò, ẹ má sọ irú yẹn bí báyìí. Ẹ ṣé gan, ẹ má sọ̀rọ̀ yẹn o. Ah, no, no, no.
Sister, sister,
Ẹ ṣe ẹ kí n sáré sọ̀rọ̀ kí n bọ́lẹ̀ torí network mi ò dáa.
Sister Comfy, ṣe rí Ṣe rí ẹni tó bá wà ní justice for Mohbad, ṣe rí Judasi? Judasi ò padà lẹ́yìn Jésù o. Judasi ò kúrò nínú àwọn ọmọ lẹ́yìn o. Nǹkan tí mo ẹ church lẹ́ ń lọ, Christian yìí o. Judas Iscariot, ẹni tó fi Jésù hàn, kò padà lẹ́yìn Jésù o. Inú àwọn ọmọ lẹ́yìn ló wà digbidigbi títí wọ́n fi kọ Jésù má gbélébùú o.
Mo sọ wípé èmi o tó ní èmi Gùrẹ́sì York Tóyìn Ish Ọláìdé they are in the same. Orí ẹ̀ bàjẹ́ ni. Who are you? Gbé ojú ẹ̀ jáde.
Ẹ má dá wọn lóhùn.
Ta Owó fake account. Gbé ojú ẹ̀ jáde.
Mummy Kofi,
Ta ni?
Ẹ má bá wọn, ẹ má dá wọn lóhùn náà.
Ẹ má dá wọn lóhùn.
Àbórí yín bàjẹ́ ni.
Ẹ má dá wọn lóhùn.
Èwo ni team? Which team? Which team are you talking about? Wọ́n sọ fún ẹ pé mi ò ní orí tèmi tí mò ń rò ní. Orí ẹ̀ bàjẹ́ ni. Mi ò lórí ti tèmi ni.
Ẹ má dá wọn lóhùn.
Àwọn ló ń lórí ti tèmi ni. Orí yín bàjẹ́, máa wá síbẹ̀ máa.
Hello, ẹ ó dọ̀nà, ẹ mọ mi kọ́kọ́, má bínú. Hello.
Hello, bá Láti.
Màá já yín tẹ́ bá ti gbé aago, ẹ máa sọ̀rọ̀. Ah.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Yes sà. Ẹ sọ, ẹ má máa jẹ́ kí wọ́n máa kọ́ máa ṣépè fún àwọn èèyàn lábẹ́ comment section.
Ṣé mi mo wá fún wọn láṣẹ kan máa ṣépè fún wọn ni?
Ẹ̀yin kọ́ mò bá rí
Ẹ náà ẹni kí n má máa jẹ, ṣé kí n tó lọ máa di.
Ẹ náà ni ẹ torí táwọn èèyàn bá comment, àwọn títí yín wọ́n ṣépè fún yẹn, àwọn títí yín ni.
Àwọn tèmi wo?
Bóyá láti ẹ calm down, ẹ ti gbé ọ̀tí yẹn bí ẹ ti gbé àfẹ́, calm down.
Ẹ jọ̀ọ́ bá
Iye sọ tẹ́yìn bá fẹ́ sọ fún wa defend àwọn tó gbé ṣépè, tó bá kọ̀kọ́ kúkọ́ náà máa gbé pé.
Ẹ jọ ẹ sọ títí yín, ẹ jọ ń tọrọ Ọlọ́run. Ah. Hello.
Network sáré bọ́ọ̀lì sọ̀rọ̀ kí n bọ́ọ̀lẹ̀.
Ó yá, ó yá, ẹ sọ nǹkan tó fẹ́ sọ.
Sọ̀rọ̀ tí yẹn ń defend àwọn tó ń comment, kí ló ń gbẹ́lẹ̀ lẹ́ni fún tó bá bú wọn ṣọ́ máa gbé wọn ṣépè.
Ṣé rí Sister Zainab, ẹ ní sùúrù.
Ó dẹ̀ sọ̀rọ̀.
Ọmọ Mr Zainab sọ̀rọ̀ tẹ́lẹ̀ ló jẹ́ kí n dákẹ́. Ṣé ẹ rí ẹ Mummy Comfy, wọ́n ti bọ́lẹ̀. Mummy Comfy gan fúnra wọn, àwọn gan wọ́n ń sọ̀rọ̀ lórí bàbá BS olówó olówó ogbó tí sílẹ̀kùn fólè tí ń pín owó kiri. Ẹ má jẹ́ ká máa àti bí ẹni wípé àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí, téèyàn bá ṣe nǹkan tó tí ò dáa, ẹ jẹ́ ká sọ pé nǹkan tó ṣe ò dáa, nǹkan tí ò dáa, nǹkan tí ò dáa, nǹkan tí ò dáa ló ń jẹ́. Ẹ má jẹ́ ká wà lẹ́yìn èèyàn kan ká wá bá sọ pé àní drag èèyàn kan. Téèyàn kan bá ṣe nǹkan tí ò dáa, ká jẹ́ kó mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa, because Mummy Comfy fún àwọn gangan, wọ́n máa ń sọ̀rọ̀ yìí ní gbogbo ògbà. So ṣé àwọn èèyàn tó wá gbowó lọ́dọ̀ máa yẹn, ṣé wọ́n sọ pé etí àwọn ò là? Wọn ò gbọ́ bí Mummy Comfy ṣe ń sọ̀rọ̀ lójoojúmọ́ àti tí báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ lójoojúmọ́ pé ẹni yìí o, bóyá anti justice ni o, ẹ má gbowó lọ́wọ́ ẹ o. Síbẹ̀síbẹ̀ àwọn kan ṣì ń gbowó lọ́wọ́ ẹ̀, because wọ́n máa sọ wípé àwọn tó wà ní Nàìjíríà, àwọn tó wà ní Nàìjíríà, kò ń ṣe gbogbo ẹni tó wà ní Nàìjíríà ló ń tọrọ owó lọ́wọ́ èèyàn. Àbí náà wọ́n ń bá ní náà wọ́n ń DM ẹ̀ tó sọ pé òun gbowó lórí justice for Mohbad. Gbogbo àwọn tó bá ti gba owó burúkú lórí justice for Mohbad yìí, ó kù wọ́n kọ lọ́hùn.
Ìgbà tí Kemkad ti gbọ́ owó ni mo ti dọ̀tá ẹ̀, kò wá sórí platform mọ́. Kò wá sí platform àdé náà jọ ṣe justice.
Mr. Lati. So kò dẹ̀ kí ṣe kò ń ṣe kẹ́míkàdì nìkan Wọ́n pọ̀ tó gbowó bẹ́ẹ̀.
Ẹ wá ní àwọn tó bá gbowó kọ́ máa gbowó wọn.
Ṣé bí Nàìjíríà lèmi wà, ṣé wọ́n sọ pé àwọn Nàìjíríà nìkan ló ń gbowó? Kí ló dé tó fowó yẹn lo èmi? Kí ló dé tèmi ò gbà? Kí ló dé tèmi ò gbowó yẹn? Nítorí pé mi ì fẹ́ gbowó èpè, mi ì fẹ́ gbowó tí màá fi gba èpè, mi ì fẹ́ gbà á, mi ì fẹ́ gbà á. So tó bá ti lọ mí gan, wọ́n ti mọ̀ pé mi ì ní gbà. Kò sígbà tí mo fẹ́ fowó ṣe. Ẹ wá sọ pé àwọn tó wà ní Nàìjíríà, káàtì ẹ wá yọ àwọn tó wà ní Nàìjíríà kọ, àwọn tó wà nílùú òyìnbó tó sí ní Nàìjíríà náà tó ń gbowó yẹn kọ́? Ṣé wọ́n ti mọ̀ pé bs olówó olówó bùsọ̀bùsọ̀ tó ń gbowó kiri fáwọn èèyàn, ibo ló ti rówó tó ń pín? Ṣé bàbá Mohbad ló gbó fún pé kó máa pín fáwọn èèyàn ni? Àbáwọn tó ṣe justice for Mohbad ló dáwó jọ fún pé kó máa pín fáwọn èèyàn ni?
All right.
Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe náà. So tí ẹ bá ṣe nǹkan tó dẹ̀, jẹ́ ká sọ pé nǹkan tó ń ṣe ò dáa. Ó lè ní gbogbo àwọn tó gbowó, kò make sense. Ẹni ẹ̀ ṣe justice, ẹ̀ ń gbowó kiri.
All right. Thank you.
Hello, bọ́dá Láti.
Hello.
Ẹ káàsán, ẹ káàsán gbogbo lé. Ṣe rí mo like Àǹtí Coffee, mo dẹ̀ like BJ. Káàntì Coffee má sọ bẹ́ẹ̀ rárá, mi ò like ẹ̀. Ṣé ò tí BJ ṣe gan lánàá kò dáa? It's like pé ó ń gbè lẹ́yìn Gùrẹ́sì ni. Ṣá ti mọ nǹkan míì tí Gùrẹ́sì ti sọ síta tí tó jẹ́ nǹkan bí àṣírí.
Tó ti affect justice yìí.
Kódà náà, owó wò lẹ́ ń gbà? Ah, olórí burúkú ni gbogbo wọn ní kẹ. Owó sọ́ngbà tí wọ́n ní kàn calculate owó tí Gùrẹ́sì gbà, kó ṣe owó kékeré náà. Ṣé kó wàá máa jẹnu kẹnu bíi ti ewúrẹ́ kalẹ̀?
Ní ẹ má bú Máa já yín o, ẹ sọ̀rọ̀, ẹ má bú yan bí o, ẹ kàn sọ̀rọ̀ straight.
Ọmọ kékeré báyìí lè fẹ́ máa gbọ́ lọ́wọ́ ẹ̀. Ọmọ kékeré ni ẹ̀ ń gbó lórí ẹ̀. Ìyẹn mi pẹ́ ẹ ń tán gbogbo wa nínà. Àwọn Tóyìn wọn á gbowó, kìnnì kan á gbowó, kọ́ má dẹ̀ sọ̀rọ̀, èyí lè máa sọ̀rọ̀ jù, lè máa bówó àwọn àtàwà níbí bíi. Ẹ lónìí bọ̀dá Láti gbà tó bá kó bọ̀dá Láti ló gbowó tó pé kìnnì sìn àmọ́ tó máa ṣẹlẹ̀ látàná yẹn.
Ẹni bá fẹ́ fèmí náà lówó, ẹ wá fèmí náà lówó. Wọ́n ní ká máa gbowó lọ o, ká kó máa gbowó lọ. Tó bá ti jẹ́ yẹn ló kàn, ká máa gbowó.
Ẹ̀yin kíkúrẹ́ sì sùn kó sún sẹ́yìn náà.
Anybody tó bá fún mi lówó, máa gbà.
Ọlọ́run dájú bọ̀dá Láti. Opinion tèmi ni mò ń sọ ní bọ̀dá Láti. Mi ì tí mọ̀ ń pa DNA ọmọdé yìí. Dẹ̀ni ilé ìtọ́ lọ ṣe lọ́wọ́ ìgàn, mi ní true choice lórí ẹ̀. Kó máa jáde dáadáa. Mi ì lérò rárá, ẹ má bínú. Dẹ̀ DNA gan náà àti lè sọ̀kọ́ tó máa ṣẹlẹ̀. DNA yẹn kán ṣí kán change ẹ̀ kó mi tẹ́ pé gbogbo rẹ̀ sì
Báwo lẹ ṣe máa ní kán mọ àwọn tó bá ń gbowó tó sì wà ní justice? Ṣé mọ̀ pé a ti kó ọ̀tá wọnú ara wọn nìyẹn?
Ah, ah.
A lè move on tẹ́ bá ní kó máa gbowó, kó máa gbowó lọ, pé ẹni tó bá sì gbowó lọ́wọ́ anti justice tó dẹ̀ sì dúró kò mean anything. Ṣé mọ̀ pa máa sọ a lè náṣìírí mọ́, a náṣìírí kankan mọ́.
Ah, láṣìírí.
Ọ̀ya, mo ti gbọ́ ìkọlà, ẹ ṣe gan.
Àwítán wọ́n ní wọ́n.
Ẹ sọ̀rọ̀, mò ń gbọ́ yín.
Àwítán ní kó má ṣàṣírí síta. Wọ́n ní kó má ṣàṣírí síta rárá pé kinní kan kinní kan. Àṣé àwọn gan ni àlè ní kó má ṣàṣírí fún tọ́lẹ̀ ló pa àtàwà níta ni pé kinní. Gùrẹ́sì gan ni kó má ṣàdúrà, kó má sọ àṣírí lójú ẹ̀ náà. Òun ló ṣàṣírí síta tọ́lẹ̀ ló pa àtàwà ní platform yìí là ń ṣàṣírí síta. Tọ́lẹ̀ fẹ́ jẹ́ pé kẹ́ gbọ́rọ̀ kọ̀ọ̀kan rárá.
Ẹ ṣe gan.
Ah, in fact kò dáa o.
Ẹ ṣe.
Ọlọ́run mú gbogbo wọn kọ̀ọ̀kan. Mo bá jò tí ìtàṣírí yín.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Tó kó tó di ìgbà náà. Ẹ ṣé gan sà. Ó dà sà.
Hello, Mr. Lati.
Ṣé mo lè sọ̀rọ̀ sí i, sir?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ tẹ̀sí ní sùúrù tó.
Yes sir, ẹ káàsán sir. First time tí máa gun péjì ní lélẹ́bọ̀ máa wà nísàlẹ̀ máa ń wò yín. Mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ ni pé nǹkan ẹyọ kan tí mo fẹ́ ká mọ̀ ni pé inú wa ni ká mọ̀, ká má mọ̀nú ẹlòmíì. Gbogbo èèyàn tó ní pé òun fight fún justice kò ẹ mọ̀ nǹkan tí wọ́n ń wá fún, ẹ mọ̀ nǹkan tí wọ́n ń rò, ẹ mọ̀ ambition tó ń wá tó ṣe nípa àwọn ṣe justice fún. And that man, Mr. Pierce, tó sọ pé wọ́n ní pé wọ́n fún ní tó ń pín owó kiri.
Ẹ mọ̀
He came as a justice friend, but ẹ mọ̀ nú ẹ̀.
hold on. Tó bá jẹ́ orúkọ mi wà nínú àwọn tó gbowó yìí ni, ó máa mess báyìí lọ. Ó máa
Yes sir.
Ẹni bá gbé wọlé yìí, ẹjọ́ ẹ mú tù náà. Ah.
Yes sir, mo mọ̀ Mr. Lati.
Deborah Ayin Zainab, tó bá jẹ́ pé orúkọ mi ó wà nínú àwọn tó gba owó, ṣé kò ní wà messed up délé lọ?
Wọ́n ti fi kóró pọ̀n yín àti gbogbo ẹ̀ wọ ilẹ̀ túrúrú.
Mo mọ̀ Mr. Lati, but the thing is, àwọn èèyàn ìjà tẹ́ ń jà fún gan, mi rò pé àwọn èèyàn mọ̀ nǹkan tí wọ́n nǹkan reason tẹ́ ṣe ń jàjà yẹn. Àwọn tó náà wọ́n ń jà fún justice, mi rò pé ẹ mọ̀ reason, àwọn èèyàn mọ̀ nǹkan tó ń jà fún, because tẹ́ bá sọ pé ẹ dúró tí èèyàn yẹ kẹ́ ẹ dúró tán ni. Mo mọ̀ pé èèyàn lè yọ máa jẹ́ ná, there will be mistake everywhere, but at the same time, ó yẹ ká máa àwọn nǹkan wà tó máa ń tini lójú ju olè lọ. Téèyàn ò bá ní, ẹ jẹ́ ká lọ síbi tí téèyàn ti mọ̀ pé èèyàn báyìí ni mo mọ ìwà ẹ̀, mo mọ̀ pé nǹkan tó wà fún nìyẹn.
Má mi máa gbéyàn wọlé
But ká wá máa sọ pé à ń gbowó kiri, èmi ò sọ pé àwọn tó ń gbọ́, mi ò castigate anybody o, but at the same time, wọ́n ti tí mo dẹ̀ fẹ́ kí Mr. Pierce yẹn mọ̀ ni pé ẹ má jẹ́ sọ, because mo ò fẹ́ kọ́ bóyá mo ń bu èèyàn look bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ tún wùwà bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ forí everybody gbára wọn lọ, forí sọ̀rọ̀ ilé fẹlẹ̀ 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 fẹlẹ̀, ó wá ń bú, ó wá ń da gbogbo ẹ̀rú, ó dẹ̀ look bẹ́ẹ̀ yẹn.
Mo Máa mọ ibi tówó yẹn ti ń jáde, èmi. Màá mọ màá investigate owó yẹn.
Àwọn títí mo mọ̀ pé everybody should know pé má nìyẹn Owó tó ná kò lè dá máa náwó yẹn.
Màá investigate ẹni tó ná owó yẹn.
Èèyàn kan máa wà tó máa wà behind ẹ̀ tó máa fund ẹ̀.
Ẹni tó wà ní owó yẹn, màá mọ̀. Màá mọ ẹni tó wà ní owó yẹn.
There will be someone behind tó máa fund owó yẹn.
Sister mi, ẹ má bínú. The funnest part lórí máa yìí ni wípé tó bá fún yín lówó tán sínsìn, á jà pé ilẹ̀ lọ́tọ̀rọ̀ owó, ó máa nẹ́ni tó máa tún lọ sọ fún pé à mo fẹ́ ní báyìí lówó, dẹ̀ máa send receipt. The funnest part.
Nǹkan tí mo sọ nìyẹn. Ó wá da nǹkan tí everybody ń ṣe rú ni. Ó wá da gbogbo nǹkan tí everybody pé kí everybody máa bára wọn jà, kán má rojú ráyè nǹkan tí wọ́n ṣe. That is what is meant. Anyway, I won't say, ẹ má jẹ́ n bú look wọn because his appearance gan
Tí ọmọ yín ti ń bọ̀ ní screen, ọmọ yín ti ń bọ̀, bọ̀dá láti.
Ẹ ṣé kán wá sọ pé béèyàn ṣe rí ni, béèyàn ṣe look ni wẹ́ẹ́ ṣe look ni, because that is what is
Fine boy, go back, go back, go back. Ah, bọ́dá láti kán tó gbé screenshot olórí burúkú làwọn people. Mo tiẹ̀ láì kó ti fi chair cover wàá ṣeré, baby boy.
Handsome boy ni.
Ó máa mú fóònù tá a fi ń ṣiṣẹ́ lọ́wọ́ yìí sí. Onílé ló ràn wá.
Àti ìbọlẹ̀ wà, ọmọ yín ti gborí ètò. Hey, wàláì wọ́n máa gbé screenshot olórí burúkú làwọn people yẹn.
Àní fóònù ló kù tó máa mú.
Bọ́dá láti
Ṣé mo sọ fún yín, fóònù ló ń bọ̀ wá mú Onílé ló ràn wá.
ọmọ yín máa tiẹ̀ lọ. Bọ́dá láti.
Fóònù ló máa mú sí.
Oya, go back, go and call daddy, go and call daddy. Ẹgbẹ́nu ṣe tó lè tó ẹni báyìí. Go and call daddy.
Hello, handsome. Can you go call daddy? Hello, handsome. Can you go call your dad?
Ó fẹ́ gbẹ́nu sí máìkì ni.
Go call your dad. Can you go call your dad?
Ọmọ yìí ti gbẹ̀tò.
Hold on. Hello.
À ń pè yín ní pé ọmọ yín ti gbọ́, ọmọ yín ti gbètò ní ó dábẹ́ ti dé.
Ó ṣọ́ mi ni.
Irú kọ́ọ̀pù tẹ́yìn náà fi mu tíì lọmọ yín fi mu tíì. Bọ̀dá àti ọmọ yín fààyàn ò ṣe máa fún mi.
Ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Da Prince.
Láti.
Yeah, brother mi ṣáfà.
Ó tọ́jọ́ mẹ́ta. Ṣé gbogbo nǹkan tí ọ̀pọ̀ pé ohun tí wàá sórí platform ẹ̀ láṣọ wọn náà mọ̀? Á fẹ́ tó 6 months. Gbogbo nǹkan tí mo sọ, ṣé kò ṣẹlẹ̀ ń sìn náà? Mo sọ fún yín, I send one voice note to Baba Mohbad about April or May or something like that. I see.
Network Da Prince.
Mr. Lati.
Ẹ jẹ́ bá wa double tap, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èèyàn wá ń kẹ́ ẹ bá wa double tap.
Ẹ mọ mi Kọfí. Kí lẹ wí?
Ẹ jọ̀ọ́.
Kí lẹ wí, mọ́mí Kọfí?
Ẹ jọ̀ọ́. God protection ṣóòṣì wà ń bẹ̀.
Ìgbà tí mo Ó ní nǹkan tí mo fẹ́ jẹ ẹ sí ìgbà yẹn, but I don't know what happened.
Mo wà
Ó ní nǹkan tó fẹ́ jẹ sí ìgbà yẹn, but àwọn kọ́kọ́ ṣẹlẹ̀. O ò bá rí light díẹ̀ sáwọn kọ̀ọ̀kan tó ti ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ lórí ọ̀rọ̀ Justice for Mohbad. Àwọn èèyàn wa, wọn wà straight forward. Inú ara ẹnìkan ni kò mọ̀, inú ara ẹnìkan kò mọ̀. Àwọn èèyàn wa, they are just too greedy, selfish and maybe ṣé wọ́n yé máa sọ pé bí ń pa wọ́n ni. You cannot be doing this and say you are fighting for justice. Ṣé ẹ rí immediately tó bá ti lè tó bá sọ pé òun fight fún nǹkan tó ti lè ti owó bọ kínní yẹn, problem máa ṣẹlẹ̀. Day one, mo sọ pé ah, tó ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ owó ní dìkínní báyìí, mo sọ pé problem máa ṣẹlẹ̀, mo sọ pé problem máa ṣẹlẹ̀. Look at what our people, àwọn tẹ́yìn tẹ́ pípa àwọn èèyàn gidi, look at what they are doing, and you see them, they will come out and see them pé they know everything tó ń ṣẹlẹ̀ nínú Justice for Mohbad, bẹ́ẹ̀ pé àwọn ló mọ̀ jù, bẹ́ẹ̀ pé wọ́n gbọ́n tán, bẹ́ẹ̀ pé, and these people, they are nobody. Báwo lè ṣe máa ṣerú nǹkan bí eléyìí? Ẹ ní fear of God ní mind yín ni, ẹ ní fear of God ni. Tẹ́ ẹ bá kàn ro, tẹ́ ẹ bá kàn, ẹ kàn ro pé èèyàn ló máa kú, tí bá yẹ pé àmà fẹ́ ṣe party, bẹ́ẹ̀ pé bọ̀bọ́ yẹn máa padà wá sílé ayé ìta tó máa rí bọ̀bọ́ yẹn mọ́. And because of peanuts and that, but most of them, they are rude. Wọn kọ́ tí mi bá sọ̀rọ̀ sí ẹ báyìí, bá kọ̀ pé if not because of Joseph of Mohbad, kí ló fẹ́ fa èmi àti irú àwọn ilé papọ̀? The way they talk to you, the way they, àwọn pé what's wrong with these people? Look at them, very dirty people. Nǹkan tó pè ní dirty game òun náà ń play nínú Justice for Mohbad. This is what they call dirty game. Don't make it. I don't understand. Ìgbẹ́lẹ̀ fẹ́ fojú sí náà. Do you think people will trust you again?
Gbàtọ́ ti monetize wọ́n ti monetize ẹ̀, wọ́n ti monetize ẹ̀.
Yeah, exactly. Do you think people will trust you again? Do you think people will ready to transact any business with you again?
Àní mo lẹ́ the prince Prince the prince Ẹ máa gbọ́, the prince.
Do you think jọ fún pé àwọn èèyàn lè fẹ́ fọ̀rọ̀ sí yín lọ́wọ́, wọ́n tẹ̀ wọ́n lè fọ̀rọ̀ sí yín gan lọ́wọ́ mọ́? Yes.
Ẹ wò nígbà tó ti wọ̀ ní Baby Pink, ó jẹ́ kan nínú àwọn voice mi lórí platform yìí. Are you getting my point? Wo ìgbà tó ti wá gba owó, kò join wa mọ́.
Yes.
Ìgbà tó ti gba owó báyìí, mi ò rí lórí platform mọ́.
Ṣé tó ń gbé Kòròdú, tó ń gbé Kòròdú?
Tó ń gbé Kòròdú ìyẹn ló dùn mí jù.
Tó yẹ wọ́n lọ attack, tí wọ́n lọ attack ńgbà kan báyìí.
Ẹ nà Ẹ.
Ẹ̀hẹ́n, ó ti pẹ́ gan náà, ó ti pẹ́.
Òun ló gba two point five million.
You know what? Jesus Christ, owó kíni ó pa wọ́n pààyàn fún wọn ni àbó ló pa Mohbad ni?
Èmi náà mo owó owó kí ló ń fún wọn, owó kí ni?
Bọ̀dá láti ṣé mọ Language wọn tó bá ti gbowó, wọn á ní bàbá mọ ikú tó pọ̀ mọ́ ẹ̀.
Owó kí ló fún wọn?
Òun ní language wọn tó bá ti gbowó. Bàbá mọ ikú tẹ́ bá ti gbọ́, bàbá mọ ikú tó pọ̀ mọ́ ẹ̀.
Mo kàn déédéé wà tí mo kàn déédéé wà tí lórí platform tó dé jẹ́ pé mi àti ẹ̀, ó ní nǹkan tá a jọ ń ṣe behind camera, tá a jọ ń ṣe nǹkan behind camera, please.
Èmi to me ọwọ́ ẹ láti o lè bá mi jà o.
Tá a jọ ń ṣe nǹkan behind camera.
I told you from day one, every platform tó dẹ̀ máa lọ tó máa ń sọ kínní, mo lé mi ò trust Guresi from day one. Èmi àti ẹ̀dẹ̀ lè ṣọ̀rẹ́ láéláé, and that's my fact. Ó dẹ̀ yín clear as everybody lójú nsìn. From day one mo ti sọ̀rọ̀ yẹn. Ó mọ̀ pé mo máa tó bá ti rí mi tí máa ti ń sọ̀rọ̀ báyìí, ó máa wá ni. Ó ti mọ nǹkan tí mò ń sọ, ó ti mọ nǹkan tí mò ń sọ from day one. Mo lé mi ò trust bàbá. Mo ní kan tí mo fi lè trust bàbá yẹn ni pé tá a bá gba justice, pé tá a bá gba justice, pé mi gan lè fún ₦1 million, pé tá a bá gba justice, pé mi gangan fúnra mi mo lè pa Gùrẹ́sì òṣìṣẹ́ gba 1 million bọ́ pé àìgbà justice ẹ̀ wá lọ ń dáwó fún wọn yẹn, ẹ kàn waste owó ni o. From day one, everybody mọ̀ mí pé mi ò gba títí ẹ̀, ọ̀rọ̀ èmi àti ẹ̀ ò wọ̀ rí. All those guys around Baba, I don't trust any one of them, and that's the fact, because When you tell you tell anything tó yẹ pé owó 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 ṣáà ni, ẹ gbàgbé ẹ, wọ́n máa dàrú ni.
Díẹ̀ káàtó.
Wọ́n ṣọ́ everybody now, wọ́n máa tó wà greedy now.
Ẹ ṣé jàre. Ah, ó yá, máa mọ́ mi kọfí, kí lẹ tún sọ, kí lẹ ń sọ lẹ́ẹ̀kan, Sister Coffee?
All right, nǹkan tí mò ń sọ ni wípé Mr. Lati ṣẹ́ẹ̀rí tí tó bá dàbí pé mò ń sọ wípé ah, wípé mò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ẹ́, ìdí tí mo fi ń sọ ni wípé mo máa ń tẹnu mọ́, mo ní pé àwọn tí tèmi bá rí ní Ní the justice for Mohbad yìí, tó jẹ́ wípé stand tí wọ́n dúró sí látijọ́ ẹ̀, orí ẹ̀ náà ṣì wà tí wọ́n yẹsẹ̀ kúrò ńbẹ̀. Mo sọ, mo ní pé mi ò ní, I will not come for, pé mi ò ní, mi tẹ̀ ní lè drag wọn. Ṣó ti yé yín? Tí wọ́n sọ wípé tí wọ́n máa sọ nǹkan tó máa tàbùkù sí bàbá.
Mummy Kọfí, ẹ má Ẹ wo bí ẹ opinion yẹn, má sọ opinion yẹn again. Ẹ jọ mi, ẹ mọ bẹ́ẹ̀ ṣe sọ́lẹ̀ kan, ó ń bíyàn nu, kò dáa.
Ṣé ẹ mọ̀ ẹ ní sùn? Ṣé ẹ mọ̀ pé ńgbà tí wọ́n sọ pé
Ẹ change topic, ẹ má sọ yẹn. Tẹ bá dórí platform yẹn, lọ sọ yẹn sẹ́.
nígbà tí wọ́n drag yín nígbà níta làtẹ́ ní sùúrù náà ìgbà tí wọ́n fi ń drag yín gbà
Mummy Kọfí, ẹ lọ sọ yẹn mi ò lè gbà yẹn ń bì báyìí sẹ́.
Nǹkan tí mo rí tí wọ́n bí the way tẹ drag mi pé kí tẹ̀lé ò drag yín, ṣé o pé mo ní mi ò ní drag yín pé because you are for justice for Mohbad. Ṣó ti yé yín?
Mi ní kẹ́ ẹ drag àwa náà drag wọn bí bẹ́ẹ̀, we are debating about it.
The same thing mo everybody. The same thing I'm applying to everybody tí wọ́n wà for justice for Mohbad.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, ẹ má jẹ́ kí wọ́n rò pé èèyàn burúkú ni mí. A drag anybody bí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni.
No, no, mi ì sọ pé bóyá èèyàn burúkú ni yín. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? The same thing.
No, no, no.
I'm biased, àbí? If you say I'm biased, you can say I'm biased because tí ó bá gba owó
Mi ní ẹ̀ ń bá ẹ̀ wà bias. Ẹ fẹ́ ṣe rí ẹ mọ̀dí tí opinion yóò fi lọ.
Fún àwọn anti-justice.
Ẹ mute.
Different.
Ẹ wo bí.
Bọ́dá láti ìta gbangba, orí afẹ́fẹ́ lèmi ti fẹ́yìn lówó.
Má.
Orí afẹ́fẹ́ ni mo ti fowó lọ̀ yín lórí afẹ́fẹ́.
Gbogbo wọn lọ ṣe show fún mi.
Mi ò refer sí yẹn.
Ó ń ṣe lẹ́yìn.
Karimo, I'm not referring to. Mo ní nígbà tí wọ́n fi ń drag Mr. Lati ni mò ń sọ. I'm not referring to that. Mo nígbà tí wọ́n ń drag Mr. Lati, tí wọ́n ń fà mí lọ́tún, fà mí lọ́sì pé kẹ́mi náà máa drag Mr. Lati, tí mo ní no, it will never happen. Ṣó ti yé yín? Karimo, mi I'm not, mi ò sọ nípa ọ̀rọ̀ owó yẹn, but èmi sọ pé nígbà yẹn tí wọ́n ń drag wọn lèmi. Mo ní I will never drag him, and I said it and I stood on it. Tọ́rọ̀ yẹn fi die down. So the same thing náà ni mo apply.
Ọ̀rọ̀ wo ni ọ̀rọ̀ kí ni mo ṣe ń gbà yẹn?
So ṣe tún fẹ́ kí ẹ máa ṣe máa parabolate lórí ọ̀rọ̀
No, kí ẹ kàn lè rán mi létí kan tí mo ṣe ń gbà yẹn ni. Mi ò ṣẹ̀ wọ́n rí. Kò dẹ̀ sígbà tó kì í drag mi. Ẹ ti gẹ̀ kò sígbà tó kì í drag, wọ́n sì drag mi lánàá.
So Ìyẹn aside, Mr. Lati, ìyẹn aside, then God's protection, God's protection, because ẹnìkan attention mi sí ń sìn and Adéníkẹ́ dẹ̀ ti lọ ń fi ń drag mi ń sìn. Adéníkẹ́ lọ fi ń drag mi bí àná tó fi ń sọ̀rọ̀, ó ní pé ẹ pé kọ́ńfì mọ̀ sí, kọ́ńfì mọ̀ sí gan ẹ nígbà pé ó lọ sí ẹ ó ẹ pé bó ṣe ń set kínní ọ̀ pé kọ́ńfì mọ̀ sí, ó mọ̀ sí. So it's like pé I want you to clarify, kí ni kọ́ńfì mọ̀ sí?
No, Comfy ò mọ anything o.
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
Nísìn báyìí Adéníkẹ́ sọ wípé èmi wà company, ó ní èmi ni accompany sí kí lorúkọ ẹ̀, Gùrẹ́zì.
Jẹ́ kó sọ̀rọ̀ tán, farabalẹ̀.
Ṣé Gùrẹ́zì gbowó fún mi ni àbí PS gbowó fún mi àbẹ́ni wọ́n já tírélà sọ́dọ̀ ẹ̀ ni?
Mummy Comfy, Mummy Comfy, gbogbo blogger ń sọ̀rọ̀.
Ẹ jẹ́ ó dáhùn question tẹ béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ bẹ ṣe mọ ẹ fẹ́ clarify kan ní sùúrù kẹ́ lè rí clarify.
Mummy Comfy, Mummy Comfy,
Kórúkọ yín lè clean, ẹ jọ̀ọ́ mà. Ó yá.
Gbogbo blogger ń sọ̀rọ̀, ẹ lọ ń bá wèrè blogger, ẹ lọ bá ń figagbága. Ṣé ẹ̀yin ti gbàgbé oní kíná tí ń pè é, oní evidence sọnù tó ń jó sórí tí gbogbo ẹgbẹ́ nǹkan náà sì tó ń lọ ń jójó ìbílẹ̀ lórí ọbẹ̀ dúdú ní Dublin tó lóun ń sebẹ̀? Ẹ gbogbo èèyàn, attention, attention, Mummy Comfy ò kò sí láàrin wọn o.
Hello.
Comfy ò tiẹ̀ jẹ́ gbà láyé.
Hello sir, ẹ káàsán sir.
Ẹ káàsán.
Yes sir, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ ìlànà ò fẹ́ dá sí. Ṣé ẹ rí i, àwọn olóyìnbó ní once beaten, twice shy. The fact pé èèyàn gbowó, ó lọ gbowó lọ́wọ́ ọ̀tá mi, kò sí way tí ò ní fi dìtẹ̀ mi lọ́la, kò ní sí trust mọ́. Ṣé rí ìlú táwa ń gbé yìí, Germany táwa yìí, Sister Comfy àti Sister Zainab wọn á jẹ́rìí sí i. Ìjọ yẹn náà tẹ̀ sọ̀rọ̀ tá a sọ̀rọ̀ platform nípa pé a kì í kọ́ àwọn ọmọ wa lédè wa, àwa tá a wà l'abroad. Ẹ lè rí tọ́ka kankan tó ń lọ anywhere nítorí máa ń ṣe Dolmetscher ní àwọn Amt, Jugendamt, gbogbo àwọn Amt yẹn máa ń ṣe Dolmetscher. Ẹ lè rí wọn anyone tí kì í ṣe pé ọmọ ẹ̀ ló máa mú dání tó máa bá a ka lẹ́tà, kò ní tú àṣírí ẹ̀ sọ́wọ́ aráàta.
Àwọn ìjà, àwọn Turkey, àwọn Yugoslavia, àwọn Croatia, wọn ò kí ń fi àṣírí wọn sọ́wọ́ ẹlòmíì. Tó bá ń bọ̀ ní any meeting, ọmọ wọn ló máa mú dání wá tó máa máa ṣe dọ́mẹ́ta. Ṣé bàbá Mohbad ò lọ́mọ tó tún dàgbà tó lè máa máa mú dání jáde ni? Irú Àbújá tó ń lọ yẹn, bàbá Mohbad ò lọ́mọ ni? Kò lọ́mọ míì ní after àdúrà? Kò sí ọmọkùnrin míì ni?
I don't know, ṣẹ̀ṣẹ̀ join ní show ka justice ni?
No, sir.
A ti gbà ọlẹ tí ń bá justice bọ̀.
Láti last year.
Ẹ bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ story bàbá Mohbad náà.
Mo mọ story ẹ̀ pé ó ní, mo mọ̀ pé ó níyàwó mi, ó lọ́mọ mi, mọ éèjì ọmọ mi tó ní. Mo mọ̀ pé ó ní ọ̀rẹ́ Mohbad kan tó bá ṣe tó máa ń tẹ̀lé tẹ̀lé tẹ́lẹ̀, wọ́n Benin boy. Ìyẹn náà dìtẹ̀ náà ni, ìyẹn náà ta information ní tó pera ẹ̀ ní kíní kí ló tiẹ̀ para ẹ̀ ń tẹ̀ wọ́n tó pera ẹ̀ ń gbà yẹn, wọ́n young Benin boy like that. Ìyẹn náà dìtẹ̀ bàbá ni náà. Ṣé bóun ló lọ ń ta information fún àwọn aries tó ń láwọn fún lówó nǹkan nǹkan bẹ́ẹ̀?
Alright, ẹ ṣé gan ma.
Tó bàbá gbọ́dọ̀ wá ẹni tó jẹ́ ẹran ara tiẹ̀. If not, kó máa dá lọ. Tó bá ń lọ Àbújá, kò sí pé kò ní lè anyhow tó bá wù wọ́n kó lọ máa fọwọ́ ara ẹ̀ sọ.
Ẹ ṣé gan ma, ẹ ṣé.
Because àá ti jókòó, wọn á ti ní information ti jáde, information ti jáde, nítorí owó ìranù tó ń gbà káàkiri náà ni ìjẹkújẹ.
Ẹ ṣé gan ma.
God's protection, ẹ dáhùn question tí mọ́mí kan fi béèrè yẹn dáadáa o.
Má fi lóhùn ó dáhùn ẹ̀ dáadáa tó tọ́, má fi ẹ̀fẹ̀ sí, má fi kàrámọ̀ sí, dáhùn straight away nǹkan tó bí ẹ.
Then mo ní question kan náà tí mo fẹ́ fi second question mọ́mí kan fi yẹn fún yín, God's protection.
Ẹ ló.
Ṣe ti gbọ́? Tí ẹ bá ti dáhùn yẹn tán.
Yes, ma'am. Well, first of all, mo ní kí n kọ́kọ́ sọ fún yín pé I'm so proud of you, Ẹ kú iṣẹ́ àná, even though mo miss some of the bẹ̀rẹ̀ yẹn, but I'm proud of you. Orúkọ yín ò sínú list, ẹ dẹ̀ máa ṣe nǹkan tẹ̀yìn ṣe lọ. Mo fẹ́ dá sí ọ̀rọ̀ tí Sister Coffee sọ ni. Sister Coffee, mo really appreciate, mo like yín gan, but nǹkan tí mo fẹ́ sọ lẹ́nìí ni pé mi ì like tó bá ti di pé ọ̀rọ̀ ńlá bá ti jáde báyìí, a máa máa ṣe selective judgement lọ́n pè yẹn. Ẹ̀ ń ṣe judgement yín selectively. The same thing tí Gùrẹ́sì ṣe, òun náà lárífà ṣe. Tó bá yẹ pé ká máa sọ̀rọ̀ pé ẹ tó bá ti wà lórí justice, tó bá ṣàṣì wà lórí justice, tó bá ṣàṣì wà lórí justice, kí ló dé ta tí gbogbo èèyàn ṣe ń pariwo mọ́ Arífá, tó pariwo mọ́ àwọn yòókù, tó bá ṣàṣì wà lórí justice? Ìgbà tí bọ̀dá Láti tí Kàrímọ́ fún wọn lówó, kò yẹ kó bẹ́ẹ̀ fún wọn lówó láti fi máa ṣe àwọn tó fẹ́ gba Nàìjíríà.
Give away. Give away.
Give away.
Give away la fẹ́ ṣe ń gbà yẹn.
Gbogbo èèyàn ló bẹ̀rẹ̀ sí pariwo mọ́ wọn gbà yẹn. Bọ̀dá Láti ò dẹ̀ fi judgement lẹ̀ náà, ṣùgbọ́n dúró sì ṣe justice for Mohbad náà ṣe ni ó dẹ̀ ṣe pariwo mọ́ wọn. So ẹ mọ̀, ẹ má jẹ́ ká ṣe selective judgement, because nǹkan tí Bukky náà ṣe lánàá náà nìyẹn. That is wrong. Tẹ́gbọ̀dì bá ṣe nǹkan tó wrong, a máa castigate wọn, a máa drag wọn, a dẹ̀ máa gbàgbé pa ẹ̀. But ẹ má ṣe ká wá máa ṣe selective judgement torí pé ó jẹ́ Gùrẹ́sì. That is wrong. So tó bá yẹ pé bẹ́ẹ̀ lẹ ṣe fẹ́ ṣe, anybody gbọ́dọ̀ bínú sí Arífá náà. Ẹ bẹ̀ láti fa Arífá mọ́ra, because Arífá ṣì wà for justice for Mohbad náà ṣì ni. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ ká wà rí ìwúrí bíbá ìkadẹ face nǹkan yìí together. Alright, ẹ ṣé bàdà láti.
Ẹ ṣé gan. Bánu sọ ẹ ló mà.
Hello, Latifne.
Yes.
Ẹ káàárọ̀ sà.
Ṣẹwà.
Ẹ kú ètò.
Àwa ni.
Gbogbo panel, ẹ kú ètò. Latifne, ọ̀rọ̀ mi ò ní pọ̀. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ọ̀rọ̀ iná ni tí ò gbọ́dọ̀ mójú ẹni tó dáa. Ṣó ti yé yín sìn? Tá a bá ń bá ẹran wí, tá a bẹ́ràn náà wí. Because èmi ní question kan fún God protection náà. Ok, God protection sọ pé gbogbo owó tí máa yẹn fún àwọn, 510 ni thousand naira.
Lòun gbà.
510 ni làwọn gbà lọ́wọ́ ẹ̀.
Lọ́wọ́ tiẹ̀.
Èmi fẹ́ kí God protection kọ́ break it down fún wa bí owó yẹn ṣe amount 510, ẹ̀ẹ́mélòó náà gbà náà béèrè lọ́wọ́ ẹ̀. Ṣó ti yé yín sìn? Nítorí ojú tí gbogbo wa máa fi wo ọ̀rọ̀ yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀ẹ́mélòó náà gba owó yẹn?
God protection, ó dàbí transaction ẹyọ kan ní títí tiẹ̀, transaction ẹyọ kan ní tiẹ̀.
No, láti tẹ́ kò ń ṣe ẹyọ kan.
Rárá o.
Hold on.
Rárá.
Mélòó?
Rárá, bọ̀dá Làtún. Ó kàn fún mi ọjọ́ 50, ọjọ́ 50, ọjọ́ 20, ọjọ́ 10, bó ṣe ṣe nìyẹn. Ó ti yé yín.
Ṣé òun ló wá pé 500 and something?
Ọjọ́ 250.
Láti fi ẹ jẹ́ kébi bẹ́yìn sọ̀rọ̀, ẹ̀yin ni mo pè tó ti eyín sìn. Ẹ má bínú torí mò ń jáde nù.
All right.
Ṣé rí láti sinẹ́, wọ́n ní tí èèyàn bá ní pé kí èèyàn rí òun, kó jẹ́ kí Ọlọ́run, ìjọba ní kọ́ Ọlọ́run rí òun, kó jẹ́ kí èèyàn náà rí òun, tó ti yé yín sìn. God protection, mi ò sọ pé ẹ ṣe dáadáa o, but láti sinẹ́, tó bá ti di ọ̀rọ̀ olówó, tí n bá fẹ́ tàn yín gba information lọ́wọ́ yín, tí n bá gba ẹ̀kọ́, tí n bá gba ẹ̀ẹ̀mejì, a ti jọ build relationship, ṣó ti yé yín sìn yín? Màá bá ọ̀rọ̀ yẹn dé ibì kan pẹ̀lú yín. Owó tí ò ń ṣe ẹ̀kan, ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin, tó ti yé yín sìn. Ẹ̀yin náà ẹ fẹ́ ṣe dáadáa tó láàrin yẹn. I'm not blaming you pé ẹ gbé àṣírí jáde o, because owó tí kéèyàn bá ní kọ́ lọ́ọ́ rí èèyàn, kéèyàn jẹ́ kéèyàn rí èèyàn òun náà. Ok, nísìnyìí, ta ló lè dúró fún ẹ̀yin náà, God's protection, gẹ́gẹ́ bí ẹlẹ́rìí pé mo mọ̀ pé nǹkan tí lágbájá yìí lọ ṣe níbẹ̀ nìyẹn? Láti ní try kẹ́ understand, mi ò blame wọn o, tó ti yé yín sí. Irú ìrìn tí èèyàn bá máa rìn, èèyàn lókùn dì, ẹni láti sinẹ́, ẹni onílé, ẹ láwọn ìyá mi lẹ́yìn wọn, ó jẹ́ kí wọ́n mọ̀.
Yorùbá, Yorùbá dé o.
Mute.
Yorùbá dé o.
Mi like ẹ.
Yẹn now tí Gurexi tó ti yé yín sìn, ṣẹ́rí ìyí tá a sọ lórí Gurexi ṣe pé ó ṣe pé ó ṣe pé ó ti tó. Now ibi tí mi fẹ́ ká fojú sí, nǹkan tá a máa find out, bọ̀bọ̀ tó lọ ń tọrọ owó lọ́wọ́ ẹ̀, tó mọ̀ pé information ló kárí àárín gbogbo wọn. Lágbájá sọ pé èmi náà débẹ̀ lọ bèrè tèmi, tàbẹ̀ tó sọ fún mi, èmi náà débẹ̀ lọ bèrè tèmi, ló bá gbogbo wọn débi tán dé. Ṣó ti yé yín sí? Ọlọ́run má dẹ̀ mú wa. Lóòótọ́ Gurexi ti ṣiṣẹ́ ká ní tilẹ̀ nítọ́lọ́run, ó ti ṣiṣẹ́, ó ti dúró lásìkò tí ó dúró, àdánwò dẹ̀ ti dé bá, ó ti ṣubú nìyẹn. Now táwọn èèyàn bá sọ fún Gurexi pé àwọn fẹ́ kó yẹra fún bàbá, kó respect ara wọn bẹ́ẹ̀, kó yẹra, ṣó ti yé yín sí? Náà kó tó wá yẹra yẹn, ẹ̀yin tí team justice, ẹ máa ṣe àwọn findings yín kan. Ibo ni ilẹ̀ ti bàjẹ́ dé, number one, àti pé bọ̀bọ́ yìí tó sọ pé wọ́n lọ ń tọrọ owó lọ́wọ́ ẹ̀ yìí, ta ló ń fund ẹ̀? Mo gbọ́ ọ̀rọ̀ kan ní alẹ́ àná, because ẹ mọ̀ pé time difference, àwa kan scroll kiri náà ni. Mo já sí péèjì Jokem, bóyá Jokem backup àbí mi ò mọ̀. Ó ń sun ẹkún burúkú ni, tó sọ pé wọ́n pa àwọn irọ́ kan náà mọ́ òun. Ó dẹ̀ sọ, ó dẹ̀ pé àwọn ohun kan, ó ní àwọn team justice kò fẹ́ mọ ibi tí Gurexi ti ba ayé ọ̀tá bàbá Mohbad jẹ́ dé, ìpè tọrọ òun ní àwọn nǹkan kan, ẹ̀rí kan lọ́wọ́. So àwọn findings ẹ̀ máa ṣe ní ẹ̀yìn tẹ́ drag Gurexi tó yìí, ó ti tó, a ti mọ nǹkan tó ṣe, a ti gbọ́, a ti gbọ́ tọ̀tún, a ti gbọ́ tòsì.
Nobody, Kola, nobody drag Gurexi. Drag yàtọ̀.
Ẹ̀yin kọ́ ni mò ń sọ, àwọn èèyàn generally ni mò ń sọ. Tó bá tún kúrò lórí platform yìí sí, wọ́n tún yìí lọ jàǹbò mi. Àwọn èèyàn generally ni mò ń sọ. Now the question is, àwọn nǹkan wo ni ò jẹ́ kó ti bọ́ láti ọwọ́ Gurexi sí ọwọ́ ọ̀tá, tó ti bọ́ sí ọwọ́ ọ̀tá? Àwọn wo ló ti mọ̀? Ṣé gbogbo movement bàbá yẹn step by step náà ti mọ̀? Àwọn nǹkan tá a máa find out nìyẹn next. So ìyẹn èmi ní kí n dá sí ẹ ṣe.
All right, thank you. Thanks. Oh yeah, hey, Mommy Coffee. Mommy Coffee.
Ẹ jẹ́ ká padà sí question Mummy Comfy.
Ṣé God's protection ti dá mi lóhùn ni?
Ẹ̀hẹ́n, ó yá, question yẹn, God protection. Down question tí mo máa yìí.
So Mummy Comfy ò sí nínú àwọn tó ń gbowó o. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé, ṣé ẹ mọ̀ ní, ẹ mọ̀ pé mà ní ìgbà tí Tóyìn Pépéré ti sọ pé ó fẹ́ fẹ́ òun, ibẹ̀ lèmi ti wọnú ọ̀dọ̀ mà ní lọ pé.
Ẹni sùúrù Ẹni sùúrù mà, ẹ má bínú, ẹ má bínú mà. Mummy Comfy ò sọ̀rọ̀ nípa owó, kò ṣe owó. Wọ́n ní àwọn èèyàn ń drag àwọn wípé ẹ sọ pé àwọn mọ̀ sí gbogbo ìgbà tí ẹ lọ ń ṣiṣẹ́ yìí, wípé ń bo làwọn ti mọ̀ sí. Nǹkan tó ń béèrè nìyẹn mà. Wọ́n sọ pé.
No, wọ́n ò mọ̀ sí, wọ́n ò mọ̀ sí o, wọ́n ò mọ̀ sí, ẹ ti understand, wọ́n ò mọ̀ sí. Kó tó di pé wọ́n mọ̀ sí, ìgbà tẹ̀mí ti wá, ṣèbí èmi fúnra mi gan ti jà lọ́dọ̀ ọmọ mi kan fi pé ẹni yóò kì í ṣe anti justice, torí ńgbà yẹn kò tí di, èmi ò tí ì mọ̀ sí anti justice ńgbà yẹn. Èmi fi pé bí wọ́n ṣì ń parọ́ mọ́ ni. That was around March, April, May. Ìgbà tó di June ni mo wá ń wò pé ah ah, tí mo wá ń rí receipt àwọn Gùrẹ́sì, gbogbo wọn wọ̀nyẹn, tó dẹ́ pé tí mo dẹ̀ tó wá rí Gùrẹ́sì tán sọ pé ó mọ àlàyé, mo wá padà flashback sí call tí màá yẹn ṣe as call group. Òun ni mo fi wá wò pé àmà ní í ṣe gbá, má ní í ṣàwo. Mi ì dẹ̀ sọ fún anybody ńgbà yẹn ju èèyàn kan lọ. So by the time tí màá fi wá padà wá sọ fún Aunty Comfy, òun ni ọjọ́ tí wọ́n pè mí tó ń sọ̀rọ̀ pé Liam belong to ẹ̀hẹ́ mi wàá mèèyàn tí mo máa pè lálẹ́ ọjọ́ yẹn. Bẹ́ẹ̀ mi ṣe wá orí platform Madam Comfy, mo dẹ̀ wà tí tó ti pè mí, tí mo ti wá kúrò bẹ̀ instantly, mo dẹ̀ wá pè Mummy Comfy pé Instantly mo ti pe Mummy Comfy pé, ah, ẹ má worry o, pé mo gbọ́ nǹkan kan bẹ́lẹ̀ bẹ́lẹ̀. Wọ́n wá ní pé ṣé mo screen record. Mo wá ní ẹ wait, mo wá ní ẹ pé kò sí pé mo screen record. Later on mo wá wo screen record tí mo screen record, mo wá rí i pé kò sí, kò sọ̀rọ̀, kò ṣe nǹkan kan. Mo wá ní à bí adìtì pé mo lo earpiece ni ò ṣe ṣiṣẹ́. So Mummy Comfy kò sí níbẹ̀rẹ̀ kinní yẹn o. Níwájú Ọlọ́run bá ti Ọlọ́run ló máa mú ẹ̀wọ̀ ọmọ burúkú, ọmọ àlè o ti kékeré gbẹ̀mí èṣù, ẹ̀mí wù mí ti wà nú ayé ẹ̀.
God's protection. Ṣé wọ́n ń gbọ́ mi, sir?
Ó ń gbọ́ yín.
Okay, God's protection. Please don't try to be smart. Auntie Comfy does not know anything about this. I was there live. I know what you have done. It's all wrong. You all are the same. But do not try to be smart and do not try to bring Auntie Comfy to this.
Ní kọ́lá eléyìí sọ báyìí.
You respect her. She might know about these moves of yours at the latter part, but not from the beginning. Gbogbo tẹ́ ẹ̀ ń sọ yẹn àwa wí ni. Please, I love you. You know me so well, and I don't want to take that. Please don't bring her into it. You have done a good job and stand on it, and don't try to bring somebody else into what you have done. Ah, castigate me, gbowó. Fortunately for you, the money is intact. Take that money back to Baba's Access Bank. Go fund me. Thank you.
Kí ló ṣe kọ́lá ilé ìtàlẹ́lẹ́ wà yìí talking to tani kọ́lá yìí? This is money
God's God's protection.
Má bù wọn, ẹni tó mọ̀ ni.
Let me share it.
Ẹni tó mọ̀ ni o, má bù o.
God's protection. God's protection.
Ẹni tó mọ̀ ni o.
Sentiment there now.
God's protection.
Ẹni tó mọ̀ ni o.
That is an accusation. No, that is a wrong accusation. Wọ́n máa.
Kí ló ń sọ báyìí? Ṣọ́mọ̀ bí mo ṣe sọ̀rọ̀? Kí ni kọ́lá yẹn sọ?
She's accusing her. Olórí burúkú ni Kọ́lá ni. Ṣé Kọ́lá fẹ́ ya wèrè ni? She's accusing her now.
No, má bu ẹ, má bá àwọn kọ́là mi, má bu àwọn fans mi. No, mi like ẹ.
God's protection. Let me ask you.
Èmi mo handle ẹ̀ fúnra mi.
Kí ni wọ́n sọ?
Má bú àwọn, no, má ṣe bẹ́ẹ̀, mi ò like ẹ.
Kí ni wọ́n sọ?
Ó lè sọ̀rọ̀ ẹ má bú wọn.
Wọ́n ní èmi parọ́ mọ́ yín ni pé mo fẹ́ bring yín tó kíní ẹjọ́. Ṣé mo sọ fún yín pé Comfy gbowó ni? Ẹ gbà mí.
Mo kárí mọ́, mo lè sọ̀rọ̀ ń pa ẹ̀bẹ̀, má bú wọn jọ. Ẹ mo mẹni tó sọ, èèyàn mi lẹni tó sọ̀rọ̀.
Wọ́n lè sọ bẹ́ẹ̀ sí lọ́la náà.
Èèyàn mi.
Ẹ ṣé mo pe Comfy sínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní tí ò bá sí pé àwọn míì gan etí wọ́n ti di.
Ẹ bá wa power tap.
Wọ́n yanjú ẹ̀ lórí platform yẹn anyway.
O gbọ́ nǹkan tí Mọ̀mí Kọ́fì sọ pé wọ́n ń drag àwọn. Wọ́n ní wọ́n ń drag àwọn wípé bẹ́ẹ̀ rí pé wọ́n mọ̀ ń pa bó ṣe ń gbowó, bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo everything.
Wọ́n ní wọ́n drag wọn pé èmi pè wọ́n pé bọ̀dá Làtí. Bọ̀dá Làtí, ṣẹ́yìn ṣẹ̀ṣẹ̀ mọ̀ wá wèrè Dublin ni? Ṣẹ́yìn ṣẹ̀ṣẹ̀ mọ̀ wá wèrè Dublin ni?
Mr. Lati, ẹ jẹ́ n tún question mi béèrè. Question mi ni wípé torí lánàá tí the exact question mi náà ni onílé ti béèrè yẹn exactly. Àná tí cost protection tó ń sọ̀rọ̀, àwa máa fi sí láàrin pé Mummy Comfy náà mọ̀ sí, àwa máa sọ̀rọ̀ lọ, a tún máa Mummy Comfy náà mọ̀ sí.
Ah, rárá o.
So náà mọ̀ sí yẹn, bá mi clear, because Mummy Comfy mọ̀ sí yẹn.
Hello everybody, disclaimer, disclaimer, disclaimer.
Pé èmi accompany ni, bóyá èmi náà gbé twitter fún mi, mi ò mọ̀.
No, no, no. No. Ìgbà tí máa yẹn ti jábọ́ fún mi, ìgbà tí máa yẹn ti jábọ́ fún mi, maybe mo kàn sọ pé due to pé mo ń sọ̀rọ̀ lọ. Ìgbà tí máa yẹn ti jábọ́ tí mi ìmẹ̀yàn tí mo máa sọ yẹn fún, ẹ ti understand, òun ni mo ṣe wá carry wọn along pé ẹ wo nǹkan bí eléyìí bí eléyìí ni mo gbọ́ o lẹ́nu ẹnu báyìí o, pé ẹ jọ pé
Ẹ jẹ́ n bi yín question kan again, ma. Ẹ jẹ́ n bi yín question kan again, ma. Did you call that man lẹ́nu àná yìí wípé kó má worry o, wípé anything tẹ́ bá sọ fún Bọ́dá Láti àti Mummy Comfy náà máa ṣe? Did you at any point in time call that man?
I swear to my living God, èmi àti máa yẹn ò sọ̀rọ̀. Òun ló ń chat mi láàárọ̀ tó send account number ẹ̀ sí mi pé refund the money in as much you have not spent it. Èmi dẹ̀ sọ fún pé kó lọ bá VDM pé kó return 100,000 tí kinní fún padà, pé tó bá ti return ẹ̀, èmi náà máa return tiẹ̀.
Alright. Ẹ ṣe tètè sọ̀rọ̀.
Ok, ẹ káàárọ̀ gbogbo ilé, mo kí gbogbo ilé. Nǹkan tó ṣẹlẹ̀ lánàá ni pé ìgbà tí lánàá yẹn, ìgbà tí God protection máa sọ̀rọ̀ tó máa fi bẹ̀rẹ̀, ó ní Mummy Comfy, ó sọ, ó ní Mummy Comfy wà pé òun carry Mummy Comfy along. That was what she said. So gbogbo wa wá wà, mo sọ pé okay, at peace, pé okay, she didn't do it on her own, not knowing that she did it on her own. And gbogbo ìgbà tí gbogbo process yẹn ń lọ,
On a good day, ó yẹ kó sọ fún at least Mr. Lati or one or two, gbogbo ẹ̀ tú sí wẹ́wẹ́ tí gbogbo ayé gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Èèyàn mọ̀ pé kíní yẹn ti ń lọ process by process. Then ó tún máa sọ̀rọ̀ sí, ó ní nǹkan bíi February àbí June lòun mọ̀ pé anti justice tani God protection sọ fún gbogbo kíní wọ́n lọ ń gbowó lẹ́yìn, wọ́n ń gbowó lẹ́yìn. Níṣẹ́ inú ẹ mú belebele, ó ń sọ̀rọ̀ pé kíní kan kíní kan. Yesterday she was emphasizing that Mommy Comfy, that she carried Mommy Comfy along when she was doing it. Nǹkan tó sọ nìyẹn now, not knowing that the woman herself did not even know anything. Níṣẹ́ wọn ṣe pé Mommy Comfy ò mọ̀, Mommy Comfy ò mọ̀. All the same, owó mugu ní ẹnìyẹn sọ. Ẹlòmíì gbowó kò yí padà, ìyẹn sì wà a bit okay. It's not okay, but it's a bit okay, fine. But ẹni tó bá gbowó yẹn tó wá ń lòdì sí bàbá ni ègún yẹn máa jà jù. But all the same, Ọlọ́run máa kọ́ gbogbo wa. Ẹ ṣé gan.
Thank you.
Mummy J, Mummy J.